Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Kò yẹ kó rí bẹ́ẹ̀ ò yọba.
Ọmọ máa ní ṣerú ẹ̀ mọ́ o, àdéhùn ọba Adémọ́lá Elégùṣì o, ẹ ṣé.
Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe.
Màmá ṣe o.
Ọpẹ́ dáríjì wọ́n o.
Àdúpẹ́, ẹ ṣé.
Màmá ní ṣerú ẹ̀ mọ́ o, àdéhùn. Ọba Adémọ́lá Elégùṣì o, ẹ ṣé.
Alákọ̀ọ́ni jẹ́ akẹ́ni rí wa, ọ̀pọ̀ ló ń bẹ̀rẹ̀ tán wo bí tí a gbé wà rí rárá rárá. Orí adé, ẹ ṣé, mo dúpẹ́, màmá ṣe o. Àkànní, mo forí èyí ṣèdúpẹ́, ẹ ṣé.
Kábíyèsí ṣe àdúpẹ́ màmá ṣe o. Ọpẹ́ tẹ́ dáríjì wọ́n o, àdúpẹ́. Ó màmá ní ṣerú ẹ̀ mọ́ o, àdéhùn. Ọba Adémọ́lá Elégùṣì o, ẹ ṣé.
So bóyá jẹ́ nìyẹn o. Ó yẹ sọ God protection sọ̀rọ̀ tún wà lẹ́nu wọn náà, sọ̀rọ̀ ẹja ṣe ṣó ah.
Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà sẹ́. Màmá yẹn ò lè deny, kò lè deny voice note yẹn. Màmá, ẹ̀yin lẹ sọ, ẹ ti sọ. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé màmá ń wò ó pé òun ti ní stroke, bóyá wọ́n dẹ̀ ti sọ, màmá ti gbọ́ ọjọ́ tóun máa kú gẹ́gẹ́ bí àǹtí àìlọ́fàlà yẹn ṣe sọ, tán wá ń bẹ̀bẹ̀ fún ìdarí. Torí ẹ wo topic tán gbé lọ, ẹ wo topic tí ìyá yẹn ti yàbàrá. Kò tiẹ̀ ń ṣe topic ọ̀rọ̀ daddy wa, Honourable Mr Doctorate King, kì í ṣe òun rárá rárá. Ọtí ọ̀dọ̀ Ìwó náà ti yàbàrá lọ sí Lẹ́kí. Ẹ̀yin náà ẹ wo long journey, ẹ wo long journey tán gbé lọ ẹ láti wo náà dẹ̀ yà lọ, wọ́n dẹ̀ gbé lọ bẹ̀ yẹn. Àwa gan ò rán wọn ṣẹ́ o, daddy wa, à rán wọn ṣẹ́ o. Àwọn náà sọ pé ẹ wọ́n tún fọwọ́ lu àyà, wọ́n ní àyà làwọn gbà, kì í ṣọyàn. Bọ́dẹ̀ ṣe sọ yẹn náà nìyẹn. Dẹ̀ ti rí pé àdẹ̀ ti lọ confirm. Ẹ rí i pé àwa gan ti lọ confirm pé the same voice note ló wà bẹ̀. Wọ́n ní wọ́n ní stroke, at least ẹsẹ̀ náà ní stroke sí, kódà wọn ò ní stroke sẹ́nu. Wọ́n dẹ̀ jáde síta, wọ́n sọ̀rọ̀ yẹn with boldness. Wọ́n tún sọ gan bíbẹ̀ yẹn, wọ́n ní ọ̀rọ̀ yìí, àwọn mọ̀ pé secret ni, pé anybody ò gbọ́dọ̀ gbọ́. Imagine, màmá ẹ̀ ń sọ àsọjáàmù o. Ṣé wọ́n rán yín níṣẹ́ ni? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, màmá? Tẹ́lẹ̀ là ń pọ́n yín lébọ̀, ẹ wá fẹ́ ti gbogbo ẹ̀ láwa youth. Irọ́ à nígbà màmá, ẹ̀yin lẹ sọ èyí tẹ́ ẹ sọ yẹ ti sọ, adẹ̀ ti dì í mú tẹ́lẹ̀ gan. Àwa gan tiẹ̀ sì ń sọ, a ní ó lè jẹ́ pé fake kinní ni wọ́n gbé síta. Ẹ ti understand? Bọ̀dá láti ganan ti jẹ́ ká tún rí ìjìnlẹ̀ ẹ̀ báyìí pé this thing is really real. Daddy, ẹ má bínú o, ẹ má bínú sá o. Mo yí ká ọ̀tún, mo yí ká òsì, ayé yín ò ní bàjẹ́. Ẹ má jẹ́ kí ilé bàbá mi, ẹ má jẹ́ ó bà mí lẹ́rù níyẹn Nàìjà. Ẹ jọ, kì í ṣèmi ló sọ, màmá ló yọ, màmá ló sọ, màmá ló kó síta, wàá dẹ̀ máa analyse lórí ẹ̀. So màmá ti parọ́, màmá fẹ́ kó lórí àwa youth. Òun náà ló jẹ́ káwa náà go extra mind láti lọ sọ pé ẹ jẹ́ ká find out bóyá tòótọ́, bóyá irú àwọn èèyàn tó jáde fún Mohbad ńgbà yẹn tó ń sọ pé wọ́n hug Mohbad ní hospital ni. But nísìnyí a ti rí i pé this thing, màmá yẹn intentionally pour out tinú ẹ̀ ni, torí ó dẹ̀ pé màmá ti mọ date ọjọ́ tó fẹ́ padà lọ bá Elédùmarè náà, tètè yá ń confess. So ire ò, daddy mi, ẹ jọ̀ọ́.
All right.
Ẹ kú àpérò ẹ. Nǹkan tí èmi fẹ́ rí sọ lórí ọ̀rọ̀
Ẹ power tap mọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Ẹ bá wa Power tap.
Ọ̀yá mà.
Nǹkan tí mo fẹ́ rí sọ lórí ọ̀rọ̀ ìyá ọba ni pé bí mo ṣe wo ọ̀rọ̀ yẹn, ó jọ wípé ẹ mọ̀ pé tá a bá ti ń fẹ́ ní headway, wọ́n máa gbé nǹkan kan wá. Bá ṣe fẹ́ lọ ṣe DNA, wọ́n ti mọ̀ pé eléyìí, result ẹ̀ ti jáde, ó ti hàn bí tọ́rọ̀ wà, the right thing ti fẹ́ jáde. So bóyá wọ́n wá ní kí ìyọba jáde kó wá fọgbọ́n wá sọ yìí pé ẹ ká lè máa rò pé kinní kan but ìjọba wá sọ ju nǹkan tó yẹ kó sọ lọ.
Ah, no, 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 Ẹ hold on. Ẹ hold on, kò jọmọ́ ibi tẹ́ ń lọ yẹn rárá rárá, kò jọmọ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí God protection sọ. Ó dà pé kí n máa ṣe show fún Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ni mò ń bá àpò lọ́wọ́, ni mò ń gbèjà lọ́wọ́, kí n wá lọ mú ọ̀rọ̀ ọba Àwò ẹ, ọba Abẹ́òkúta wọlé. Show tí wọ́n ń ṣe gangan, show ọba Àwò ni wọ́n ń ṣe, wípé ọba Àwò ṣe gbó ṣàwo láwọn Odùduwà nation. Ìyá yìí ló divert wọn lọ, kò tẹ́ ẹ ṣe àwọn justice for Mohbad rárá rárá rárá.
Bẹ́ẹ̀ ni.
Ìyá yìí ló divert.
Ọ̀rọ̀ yín yé mi.
Ọ̀rọ̀ yín yé mi, bọ̀ǹkan tèmi ń tẹ̀lé sọ bẹ́ẹ̀ ni pé àwọn ti plan tiwọn nínú ọkàn wọn pé káwọn wá báwọn ṣe máa wọ gbé ọ̀rọ̀ yẹn jáde, tá a jẹ́ pé á divert àwa tí a tún máa sọ pé eléyìí ló ń ṣe, eléyìí ló ń sọ.
Wọn Divert at the same place náà lẹ tó padà sí. Wọn divert wa, àwa la lọ bẹ̀. Wọn ò ní dandan ká gbọ́ voice note yẹn, mi mo gbé síta. Ah.
Ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé táwọn bá sọ̀rọ̀ síta, ó dandan káwa gbọ́, but ìyọba náà ti ní tinú wọn tí Mohbad ti tọwọ́ bọ̀ wọ́n lọ́fun pé nǹkan tó ní o lọ sọ rè, tún sọ ilé, tún sọ ilé, tún sọ ilé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn go deeper.
Àní kò jọ mọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ sẹ́, ta ló ń ràn, ta ló ràn? Àní link out something, èèyàn sọ̀rọ̀, ó kàn ó sọ, ó pé onílé òde bá mi dá sọ̀rọ̀ lẹ̀ yìí.
Bọ́dá Láti, opinion tí wọ́n nìyẹn. Thank you ma, Tómi_Michael, ẹ ṣé gidi gan. Ṣé rí ọ̀rọ̀ yìí, màmá ọba, sorry, Taurisi tó ń jáde tó ń wá sọ̀rọ̀, no, ìyá ọba náà dàbí pọ́n pera wọn tó ń sọ̀rọ̀ níbi tó ń ti sọ̀rọ̀. Ẹ ti sọ̀rọ̀ sọ bótò, yèyé oge, ẹ ti sọ̀rọ̀ sọ bótò gan, ẹ sọ̀rọ̀ sọ bótò nínú àwọn ọ̀rọ̀ tẹ sọ. In case tẹ bá ti gbàgbé, ẹni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé Sam Larry ọmọ kíni ká ti gbọ́ pé ọmọ tó bá sùn ló ń gbé fún ọba, ẹ get? So ọ̀rọ̀ yìí dẹ̀ sì wà ńlẹ̀ lórí kí ló pa Mohbad, kí ni ò pa Mohbad, lórí gbogbo nǹkan tó rògbòdìyàn tó ń lọ. So ó kàn dàbí ìgbà tẹ bọ́ síta, tẹ wá shed more light sí fún wa láti fi mọ̀ ni. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú DNA. DNA dá dúró lọ́tọ̀, òun náà dá dúró lọ́tọ̀, ẹ get? So ọba àdráàgì ọba rárá, ọba ò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ikú Mohbad, tó rọ́ba ò sí nínú ilé nígbà tí wọ́n pa Mohbad. Àwọn 15 tó wà nínú ilé ní kán kó síta, àwọn ló ní nǹkan ṣe pẹ̀lú ikú Mohbad. So tó bá wá bẹ̀rẹ̀ sí ní tabọ́ anybody láti bẹ̀ yẹn, good luck, àwọn náà mọ̀, ẹ get? But lórí ọ̀rọ̀ tí ìyá ọba jáde wá sọ yìí o, ó shed more light sí fún wa to see enough lórí nǹkan tá a fẹ́ rí. So ọ̀rọ̀ yẹn nìyẹn. So ìyá ọba, ẹ ṣé gan o, ẹ ṣé gan, ẹ ti tan torchlight sí ibi tó ṣókùnkùn wájú àdẹ̀tí rí. We appreciate you, ìyá ọba, ẹ ṣé o. Ẹ jẹ́ power tap.
Ọ̀ya, tó ti yé yín bẹ́ẹ̀ ń sìn tómi.
Ó ṣẹ̀dé láti London gbà yẹn láròmí rẹ.
Àrò mi rẹ.
Túnbọ̀ Túnbọ̀ lórúkọ lady yẹn. Ó lẹ́yìn Dubai.
Túnbọ̀ wo?
Mọ́mí Sùnbọ̀, ẹ ti ń sọ̀rọ̀ sáfẹ́fẹ́ o.
Ó lẹ́yìn Dubai ó ga.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Ó lọ fẹ́ ní gbogbo ìgbà yẹn.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ kò tiẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ bá ń já ọ bọ́lẹ̀ jà bá
Èmi orí àwọn tòrò ló ń sọ yẹn, tòrò tí mo fẹ́ Kẹ́hìndé, tí mo fẹ́ Kẹ́hìndé.
Ìyá ọba sẹ́jà, àwọn ìyá ọba lẹgbẹ́ gòkè.
Ó yá, ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Hello. Yeah.
Ẹ ra sà.
Rárá mà.
Yẹn lórí orí show tí woman yẹn ti sọ̀rọ̀ yẹn. Pélé mo wà ń bẹ̀ báyìí, mo wà ń bẹ̀, mo dẹ̀ wà lókè. Mo fẹ́ lọ sọ fún woman yẹn gangan pé ẹ woman kan sọ bá rántí, woman kan sọ̀rọ̀ lórí show wọn ní bí i 2 or 3 weeks ago. Ṣé yẹ yín? Mo fẹ́ lọ debunk irọ́ tán pa. Tí bá ti record ẹ̀, màá wá pín ẹ̀ pé woman yẹn bá pẹ́.
All right. All right.
Yeah, greetings to everybody. Brother, I greet you.
Expander ṣọ expander sí bẹ́ẹ̀ ni. Ẹ, mò ń bọ̀ náà ti Ayọ̀mí. Ó yá, Ayọ̀mí.
Mo wà ń bẹ̀, bàbá.
Expander ò sí ńbẹ̀.
Mo wà ń bẹ̀.
Ok, a ti pè yín tẹ́lẹ̀.
Ẹ mo lọ kírun gbà yẹn, sorry.
All right.
All right, sir.
Ó yá, Ayọ̀mí, kí ló fẹ́ sọ?
Okay.
All right, regarding to what on ground náà ni. Yeah, ọmọ àǹtí rí sí bóyá àbúrò mọ́mí ẹ̀ ní àbẹ́gbọ́n mọ́mí ẹ̀, òun ló ní òun jẹ́ṣẹ́ Wùnmí o, òun jẹ́ṣẹ́ bébì ọmọ àǹtí rí sí àákọ́lá sọ ọ́. And bíbí jẹ́ lọ pé òun àti ẹ, òun ò mọ̀ ẹ́, òun ò rí ẹ rí, òun ò dá ẹ mọ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀, ẹ tẹ̀lé pé ẹ ní stroke. Wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni stroke yẹn ló máa pa yín o, ìyá ọba. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ fúnra yín o. And again, gbogbo yín, una mind no go touch ground. Mohbad ò ní jẹ́ kẹ́ ẹ sìn wò á ná yàmàyàmà sí yín lára tẹ́ máa fi wúra yín jáde lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fẹ́ ẹ kọ̀, ẹ sọ pé ṣé ohun ìgbà tí Latisne wá sọ pé Latisne ló ń sọ̀rọ̀ tó wá já yín lórí nǹkan tí wọ́n fi pè yín, ẹ fẹ́ máa change the voice. Kò dẹ̀ possible kẹ́ ẹ change the voice.
Ẹ ṣe rò pé ẹ̀gbọ́n àbí nonsense lẹ́kàn sọ lẹ́nu. Àwọn ọmọ yín dẹ̀ wà lórí ìta, wọ́n ń gbọ́ yín, ọrí bẹ́ẹ̀ ṣe ń ṣèranù. Anyway, mo lè blame yín náà because kò kí ń ṣe ojú yín lẹ fi sọ̀rọ̀. Ọba ìmọ́lẹ̀ ló kó sínú yín lẹ fi ń kà. Ẹ dẹ̀ máa kà lẹ́yẹ kọ̀ọ̀kan tán ni. Ẹ fẹ́ ẹ kọ̀, stroke yẹn dẹ̀ ló máa pa yín náà. Stroke yẹn ló máa pa yín. Ẹ a sọ̀rọ̀ jáàmù. Well, anyways, ọba, àwa kọ́ la dárúkọ yín o. Ìyá ọba ló dárúkọ o, ló yẹ ká mọ̀ pé ẹ jẹ́ iṣẹ́ baby o. I understand. Ìyá ọba ló yẹ ká mọ̀ pé ẹ jẹ́ iṣẹ́ baby o.
Ayọ̀mí, Ayọ̀mí, ẹ jẹ́ kó mọ̀ pé ìyọba ló túṣẹ́ wọn síta.
Òun náà là ń
Ìyọba ló tún wọn sáfẹ́fẹ́, wọ́n jẹ́ṣẹ́ baby.
Bẹ́ẹ̀ ni, ìyá ọba ló yẹ ká mọ̀ pé ọmọ àti ní sí lọ́kọ́ jẹṣẹ́ baby ló wá padà gbé fún yín. Ẹ̀yin náà wá lá pépé baby. Ẹ wá forí adé, ẹ fi jẹṣẹ́ baby.
Bá bínú o, ìyọba dẹ̀ ń jẹ́ kó yé wa pé ẹ̀sìn young, ẹ lè la píópíó.
Ẹ nà.
I love Allah.
Píópíó ẹni.
I love Allah. Ṣé mo nǹkan tó ń dùn mí jù nínú ọ̀rọ̀ yìí? Nǹkan tó ń dùn mí jù nínú ọ̀rọ̀ yìí ni wípé ìyá ọba ló tú àṣírí náà jẹ́ kí Ayọ̀mí mọ̀ wípé wọ́n jẹṣẹ́ baby wọn. Ara nǹkan tó ń dùn Ayọ̀mí nìyẹn.
Onílé, onílé, onílé o, ẹ mọ nǹkan tó wá yà mí lẹ́nu jù. Ẹ mọ̀ pé fídíò yìí kò sí anybody tó gbàgbọ́ àti fẹ́ pàtì pé ó lè dàbí irú tàwọn dàrósà yẹn tán lọ sọ ń gbà yẹn tó jẹ́ irọ́ yẹn. Òun la pé o, but Ọlọ́run ìmọ́lẹ̀ yẹn sì ń sọ pé rárá sẹ̀, nǹkan tí ìyá yìí sọ ó rí ìsẹ́ ó yá ẹ ó tún fún wa ní another evidence.
Òun ló ti òun ló ti jẹ́ kó lórí ẹbí tiwa lọ pé, òun ló jẹ́ kó lórí ẹbí tiwa lọ pé ká lè mọ̀, ká lè dá voice yẹn mọ̀.
Ọba ìmọ́lẹ̀ ẹ̀mọ̀ kan ní Ẹ̀mọ̀ kan ní ẹ̀yin mọ́mì wa. Ọba ìmọ́lẹ̀ is at work. Òkùnkùn lè borí ìmọ́lẹ̀.
Ó ní ọba ìmọ́lẹ̀ ó pọ̀ gan-an, ọba ìmọ́lẹ̀ ó pọ̀ ẹ́, ah, subhanallah.
Ọba ìmọ́lẹ̀, òkùnkùn lè borí ìmọ́lẹ̀. Orin yẹn sọ pé òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ó dájú. Ẹ fẹ́ ẹ kọ̀ ẹ́, ọkàn yóò ní balẹ̀. Ẹ̀hẹ́n, ọba, àwa kọ́ la sọ o, àwa kọ́ ló sọ pẹ̀jẹ̀ṣẹ́ bíbí o, ìyá ọba ló sọ, ìyá ọba ló sọ pẹ̀jẹ̀ṣẹ́ bíbí. So ìyá ọba, kò sí bẹ́ẹ̀ yìí lè deny ẹ̀. You can never deny it and your mind will not touch ground. But lọ́rọ̀ kan náà, stroke yẹn ló máa pa yín, torí àkèmọ́ra là ń pe tèmi dire. Ẹ̀yin ti fi ẹnu pé stroke fúnra yín báyìí. Ire o.
Yeah, thank you, Ayomi Ọkọ baby. Thank you. Mo èmi mọ mo mọ You are my good brother now.
Ẹ má pa mí náà, onílé, ẹ má pa mí náà.
Mo mọ nǹkan tó ń ka yín lára nínú ẹ̀. Kò easy. Afẹ́nilóbìnrin ò fojú re wo ni. Let's keep power tapping, please. Let's keep power tapping. I love Allah. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà?
Ara kọ́wé èèyàn máa sọ̀rọ̀ lọ́nà.
All right. Mommy J, ṣe fẹ́ dá sọ̀rọ̀ voice note tá a gbọ́ yẹn nísìnyí mà?
Ẹ jẹ́ ń bọ́lẹ̀ kẹgbẹ́ lómi wọlé.
Okay. Mi really ní much tí mo fẹ́ sọ because it is obvious pé it's the same person and there are screenshot of pictures lórí WhatsApp àti bóyá Facebook àbí nǹkan kan tó jọra wọn. So nǹkan, it is expected kí woman náà kó deny because ọ̀rọ̀ yẹn ti kọjá báwọn ṣe wò ó. Ṣẹ̀wọ̀n kẹ́ lómi àwọn ìyá yẹn náà, wọn ò ní mọ̀ báwọn èèyàn ṣe ń gbọ́ àwọn tó ẹlòmíà kàn ní.
Ẹ nà. Depressed ló jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ti wà depressed.
So I think she's beginning to know the gravity of what she has done, or maybe they have reached out to her.
Of course.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Yes. Because voice yẹn lọ fà lẹ́yìn tá a play bí báyìí, ó lọ fà gan, ó lọ fà gan. Ẹ sọ̀rọ̀ ni.
Ìgbà tí Nǹkan tó padà bá yọba lẹ́rù nìyẹn, torí ìyọba mọ̀ pé ó máa lọ fà.
Ó lọ fà gan.
Nǹkan tó padà bá lẹ́rù nìyẹn pé à mo ti fẹnu já, mo ti jáàmù, mo ti joyè báńkà rere sọ̀rọ̀ sọ bótò, àwọn ti padà sọ bótò, torí ọ̀rọ̀ ńlá ni olórí ẹbí, ọ̀rọ̀ tí ìyọba sọ, ọ̀rọ̀ ńlá ni.
Tí nǹkan yẹn sì wà nílẹ̀, tá a sì ń wá ibi tó ti ṣẹ̀ wá. Lóòótọ́, ẹni tá à ń sọ kò sínú ilé o, àmọ́ ọ̀rọ̀ ńlá ni. Tẹ́ ẹ bá tún wò ó lọ, tẹ́ ẹ wò ó bọ̀, ṣé ẹ mọ̀ pé orúkọ Sam Larry yìí, ó wà ní petition tí Mohbad kọ? Gbogbo ẹ̀ ó jápọ̀ mọ́ra wọn. Ìyá kan wá jáde, ó wá ní ká sọ pé rọ́ irọ́ kọ́ o. Wàláì, o lè debunk eléyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ gan. Á gbé ẹ sáfẹ́fẹ́, á fi ẹ lákàlàkà.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Even while she was saying it, even while she was saying it, òun fúnra rẹ̀ admit wípé òun mọ̀ pé mo mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ àṣírí ni tí ò yẹ kó ríta, but mo ti sọ náà nìyẹn.
Àbí kí n tún play ni? Ṣé kí n tún play ni?
Ó sọ náà.
Also, bọ̀dá Láti, báwo ló ṣe dá yín mọ̀ tó yẹn?
Ẹ́?
Ẹ̀yin lẹ play voice note yìí náà. Ìgbà tẹ wá ń bá a sọ̀rọ̀, tẹ ní láti snẹ́ ẹ pé òdú ni yín, ẹ̀ kì í ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀. Ó sáré ṣe bíi pé òun mọ̀ yín dáadáa.
Ó mọ̀dí tó fi Ó mọ̀dí tó fi jẹ́ bẹ́ẹ̀ because àjọ wà nínú, àjọ ń follow Àbíkẹ́ Jagaban, ó wà nù ọmọ ayé.
Bẹ́ẹ̀ ni sà. Oh, okay.
So àjọ ń follow, ó mọ̀ mí nínú ẹgbẹ́ Àbíkẹ́ Jagaban. Are you getting my point? Ó mọ̀ pé mo belong to ayé group, so torí ẹ̀ mo yẹ ní láti snẹ́ ló fi tètè mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀ náà wá tún bẹ̀rẹ̀ sí.
Ah, so ẹ mọra yín náà, ẹ mọra yín So tó even tó bá yẹ pé kò ń ṣòun gan ló máa change ẹ̀ fún yín, kò ní sóbà bẹ́ẹ̀ yẹn, ó máa change ẹ̀ fún yín pé ah, ṣoṣẹ mọ̀ mí ni láti jọ̀wọ́ sí jọ̀wọ́ má ṣe get, kò ní sóbà bọ̀, ó ń sóbà nínú voice note yẹn.
Dáadáa. Dáadáa dáadáa. Get it. Adáwọn gan náà tún bí mi inú bọ́n yẹn ń parọ́ yẹn. Mo ní àá yèyé oge, èmi kọ́ ah, ẹ̀yin ni tẹ́ ẹ ní Tauris, olórí Tauris, ìyá ọba. Èmi kọ́ ni ìyá ọba. Ta mo wá ń bá sọ̀rọ̀? Tauris lẹ́ ń bá sọ̀rọ̀, which is Tauris gangan náà ni mò ń wá ẹ́. So ká ẹ jẹ́ wọ́n ní play voice ẹ̀ wá gangan bí tó ti kó bá rẹ̀ gangan, òun wà lélẹ̀, ẹ wò.
Kẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ kó jẹ́ mi.
Kó gbàgbé ẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ rẹ̀ tó jẹ́jẹ́ ibẹ̀ ló lè sọ. Àbúrò mi yẹn ló wà nínú revenue. Èyí tó wọlé kiri yẹn, wàá Tòkunbọ̀, cousin mi ni. Òkì tó ẹ̀dì wọn, cousin mi. Àwọn tí ń tara mi ni ó wà níbẹ̀. Sọ̀rọ̀ mi yé? Bẹ́ẹ̀ni. So now, owó tó ti ń rí, ó ní iye tí Tinubu tó máa ń gbé lọ every month láti ilẹ̀. Ọmọ ṣẹ́wọ̀n pé nǹkan tó bá Tinubu sọ yẹ kó gbọ́, kò gbọ́ ńgbà yẹn kó tó lọ ṣe president tó lọ ṣe, because nínú Lagos State lásán, owó tó ń deliver fún kò ṣe kékeré. Tinubu ló jẹ́ kí Èkó mọ̀ pé tax ló mọ́wọ́ wá, tax gbogbo èbúté èrò wa yẹn.
Nàìjíríà ti bàjẹ́.
Àwọn abíjọ tó ń wá, àwọn kọjá fún àgbogbo wọn, ẹ̀ mọ̀ pé ń sọ tax ni alábàárù, ó ń sọ tax. Èmi Yèyé Oge ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Sọ̀rọ̀ mi yé? Ó sọ.
Alábàárù tó máa ń san tax, wọn ò sọ sápò gọ́ọ̀mẹ̀ntì o. Owó yẹn làwọn Sam Larry máa ń gbà o. Individual ló ń gbà àwọn owó yẹn o. Wọn ò sọ sápò gọ́ọ̀mẹ̀ntì o. Gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn alábàárù yẹn, wọn ò sọ sápò gọ́ọ̀mẹ̀ntì o.
Bàbá mi, ẹ má bínú, tí ò bá tiẹ̀ jẹ́ pé Nàìjíríà bàjẹ́ alọ́run èèyàn alábàárù.
Ẹ ló mọ́ mi wá.
Yes sir. Ẹ jọ̀ọ́ sir, ó likely kí ẹ kí platform má lè answer question mi yìí o. Ẹ sure pé woman yìí lè tẹsẹ̀ bọ Èkó mọ́ báyìí?
Kí ló dé?
Because, excuse sir, too much information ló gbé sílẹ̀ fún everybody yìí. Títí dé ara Tinubu, every too much information ni. Ẹ sọ pé eléyìí lè tẹ Èkó mọ́ báyìí?
Wọn àwọn máa tẹ.
Nǹkan tí mo ní kí n kàn béèrè nìyẹn o. Ah, torí eléyìí ti pọ̀ jù o, èèyàn gbúdọ̀ fi ọ̀rọ̀ àṣírí sọ́wọ́ eléyìí o.
All right.
Ah, PNS.
Bọ̀dá Láti.
Hello.
Gòrẹ́kùrẹ́ Liam Liam.
Hold on, hold on, onílé jọ. Gòrẹ́sì, mò ń bọ̀ jọ. Hello.
Hello, bọ̀dá láti ẹ káàsán sir.
Ẹ káàsán mà.
Ibi tẹ́ ẹ ti máa confirm kí n tètè sọ̀rọ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ ti interview ẹ̀ yẹn, ó lo word ṣóyé nínú voice record tó send sí yín, ó tún lo ṣóyé.
Bó ṣe máa ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ language ẹ̀ ni wọ́n máa tó bá ń sọ̀rọ̀ báyìí, á ní ṣóyè yín, ṣóyè, ṣóyè èdè kó. Ó ti
Tẹ́ bá dẹ̀ listen sí sound méjèèjì, the same voice ni. Tẹ́ bá gbé sínú system yín, tẹ́ filter ẹ̀, the same.
Ṣóyé ṣóyé nínú méjèèjì, ó lo word yẹn, so kò lè sọ pé kì í ṣe òun. Òun ni.
Ọ̀rẹ́ ẹ ṣe jọrọ gbọ́dọ̀.
Ẹ káàsán, ẹ kú gbádùn.
Ṣe wà.
Ẹ kú gbogbo ẹ. Ọ̀rọ̀ woman yìí, ẹ wá lójú tèmi is not new. Kò sí nǹkan tó sọ tá a mọ̀. Alábàárù wọ́n ń ta uniform fún wọn, wọ́n ń san tax now. Ẹ ṣe rí Èkó, wọ́n ti pín Èkó sọ́wọ́, wọ́n ti pín Èkó sọ́wọ́. Ẹ rántí ìgbà kan tí Ambode dé? Ṣé ẹ mọ nǹkan tí Ambode ṣe tí ò ṣe lọ sí second term? Ó rí i pé ṣe rí àwọn party leaders yẹn, ibi tí wọ́n ti mú ọbẹ̀ tán tán fún wọn, apart from ọ̀nà bòmíì, orí PSP kan máa dalẹ̀ nù. Àwọn bàbá yìí ni wọ́n, àwọn nìkan ni wọ́n ní kán lọ ra truck tán fi ń ṣe PSP tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń fún wọn lówó kán máa dalẹ̀ nù every week, kán máa ṣe owó ìdalẹ̀ nù yẹn. It was going into their personal pocket pé allocation yẹn gọ́ọ̀mẹ̀ntì ṣáà ń fún wọn ṣá. Truck wọn, dumping truck wọn, òun nìkan ni wọ́n gbà, wọn gbà tí anybody party leaders. Now ńgbà tí Ambode wá dé, Ambode gba kínní yẹn lọ́wọ́ wọn, ó wá create another platform pé ẹ wá, this is not a time to share Lagos fortune sọ́wọ́. Ẹ máa ẹ jẹ́ kí ó ká ṣe bó ṣe yẹ ká ṣe. Let those tá a bá lè mú. Ẹ rí pé ńgbà tí kí Ambode tó dé ńgbà yẹn, ìgbà tó bá wọn lọ ń dalẹ̀ nù ilẹ̀ lè, wọ́n dẹ̀ ń fún wọn lówó because kò sẹ́ni fẹ́ bá wọn wí. So also náà lọ̀rọ̀ àwọn agbèrò yẹn. Ṣe rí ní àdúgbò kan àbí ní gáràjì kan, ó ní àwọn tó ń gbowó jọ Monday, ó ní àwọn tó ń kówó jọ Tuesday fún, ó ní àwọn tó ń gbowó jọ Wednesday.
Individual ni, kété general náà, wọn ló kó lọ sápò ìjọba.
Wọn kó lọ sápò ìjọba nítorí ẹ̀ wọ́n ti pín Èkó sọ́wọ́. Gbogbo ibi tí owó Èkó gangan wà tí gọ́ọ̀mẹ̀ntì ń lò, ọ̀tọ̀ ni. Ṣé wá rí àwọn owó tó ń jáde yẹn, nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ó difficult láti break bond Tinubu lẹ́kọ̀ọ́ nítorí àwọn bàbá ríjẹ níbi màdàrú yẹn.
Ambode tẹ sọ yìí, àwọn ará mìíràn, Àjàsá command, àwọn ará Ray Power, wọn ò lè ever gbàgbé Ambode. Ẹ wo nǹkan tí Ambode tó sọ gbogbo àdúgbò yẹn dà, òun ló jẹ́ kí ọ̀nà yẹn kó ṣeé gbà. Tó bá yẹ pé Sanwó-Olú continue níbi tábọ̀dé bá dédé kọ́, á ti dájú bẹ́ẹ̀ lọ. Ẹ wò láti ọ tábọ̀dé ti lọ, wọn ò ṣọ̀nà kankan mọ́.
Wọ́n wà lórí red and blue line.
Bail, ẹ wo rushing tí Ambode tó fún ọ̀nà mìíràn, ọ̀nà mìíràn.
Èkó láti bí almost 20 something years ni wọ́n ti ń béèrè pé ẹ ṣe Fourth Mainland Bridge, ẹ ṣe Fourth Mainland Bridge. Bridge odò Yaláró ni wọ́n fi òun ni wọ́n ránṣan lé lórí. Bridge odò Yaláró tó fẹ́ wá láti Allen lọ jáde sí Gbàgádà, òun ló ránṣọ tó fẹ́ jáde sí Ògùdù, òun ló ránṣọ lé lórí. So but now what we are saying ni pé nǹkan tí woman yìí sọ, òótọ́ tó wà, òótọ́ ni nǹkan tó sọ, but ṣẹ́rí ọmọ sàn ló máa ń kó gbóngbó bá ya ẹ̀. Ọmọ náà òun ló máa ń ṣekú pa náà. So òun ara wọn tó mọ àṣírí wọn, òun ló ṣe ń fi ọ̀rọ̀ wọn ta yín. Wọ́n rò pé òun gan òun mọ consequence kan tó ń sọ ńgbà tó ń sọ, but létí àwọn tó bá bọ́ sí, wọ́n á wò pé ah, ọmọ, because ó ń sọ authoritatively pé òun wà ń bẹ̀ ẹ́, lòun sọ, Yèyé Oge ló sọ, ẹni tó a socialite tó ní position nínú Èkó, òun ló ń sọ. So ẹ lè sọ wípé ẹni yìí ò mọ nǹkan tó ń sọ. Gẹ́gẹ́ bí mo pẹ̀lú táìtù tó mú gan nà gan, ó ní iye tó mú wọn máa gbà lọ́wọ́ àwọn ọlọ́jà Èkó. Yèyé Oge, ó ní iye tó máa gbà lọ́jà kan tó wà lọ́jà nísìnyí. Wọn nídàá ti tajà, wọn kàn máa múyàn kan wá, ó yá, lọ gba ṣọ́ọ̀bù kan bẹ̀ yẹn. Bó o tiẹ̀ ta nǹkan kan wá ní, ó yá, ìwọ ló máa jẹ̀yà lọ́jà. They make people who are irrelevant just to ìgbà protest tó kọjá yìí. Ẹ gbọ́ ni wọ́n ní anybody tó bá ń tajà tó bá protest, kó gbàgbé pé òun ń tajà lọ́jà yìí mọ́. Gbogbo ọjà lọ ti ṣe. That was why tó yẹ pé ẹ lè rí àwọn ìyá lọ́jà tó máa fi ń ṣe protest, àwọn onímọ́tò tó máa fi ń ṣe protest, ẹ lè rí wọn kọ́ jáde. Wọ́n ti threaten wọn pa. Wọ́n ti threaten wọn pa. Onímọ́tò tó bá jáde kò tún load mọ́ garage, kò tún load mọ́. Tó bá ti mark ẹ̀ lásán, ò tún ṣiṣẹ́ mọ́ lórí títí Èkó. Ìyálọ́jà tó bá jáde, ò tajà mọ́ lẹ́kọ̀ọ́.
Wọ́n máa raise shop ẹ̀ ni.
Ṣé ó dáa kéèyàn máa na ọmọ kí ẹ ní kọ́mọ máa sunkún?
So gbogbo kinní yẹn, administration Èkó yìí, ó ti wà ẹ wò ẹ, tí liberation bá fẹ́ bá Nàìjíríà yìí, ẹ liberate Èkó, ẹ rí pé Nàìjíríà máa liberate. Ṣé ti allocation of land lẹ́fẹ̀ẹ́ sọ ni, tó yẹ pé yes, ẹ wọ́n máa wọ́n sí ọ̀fọ̀ gan, wọ́n bá yín backdate ẹ̀, wọ́n á backdate ẹ̀ fúnra wọn fúnra wọn, wọ́n á backdate ẹ̀ in so many ways, in so many areas, so in different ways. Nítorí ẹ̀ ló ti jẹ́ pé ẹ̀rí àwọn ọmọ tó àwọn èèyàn tó yẹ pé yes, they can fight for the country and ó yẹ ká join forces together, ẹ̀rí wọn pé wọ́n ṣàgbọ́dẹ gba government, because ibẹ̀ nìkan ni family wọn ti lè wà alright, going by what you work, what you are working for, or by your sweat. Ẹ kò máa rówó oúnjẹ ọ̀kẹ́ má kó má tiẹ̀ ká. But when you hobnob with the government láti punish àwọn èèyàn, gbogbo owó tó ń gbà yẹn kò lóòótọ́, kò dẹ̀ dọ́wọ́ government. Mélòó ló dọ́wọ́ government? Tí owó tẹ̀ ń sọ ní tá à ń sọ ní last month ló dọ́wọ́ government, àbí ti road safety, àbí tèwo, both state and federal? How many? Owó epo yìí náà ni gbogbo yín ń dúró lé, owó epo àti owó seaport. Owó seaport Èkó tẹ́kọ̀ọ́ ń generate, ó tó nǹkan kan náà, ó jẹ́ nǹkan náà, àbí tax tó ń slam àwọn companies lẹ́kọ̀ọ́ yìí? If you know how much Lagos is generating.
Ọlọ́run jẹ́ kí bàbá Tinubu tiẹ̀ bá wa tún port ṣe.
Ẹ wò, Owó tá à ń ná, owó tí wọ́n ń generate lórí lára àwọn ní through commercial buses tí wọ́n bá fi ṣe ọ̀nà sí Èkó, I swear to God, Paris ò lè fine tẹ́kọ̀ọ́. Owó tí wọ́n ń generate, wọ́n tọ́ba tẹ́bá tí n bá break down iye dánfó tó wà lẹ́kọ̀ọ́, iye tí each dánfó tó ń san per day, kẹwàá wo iye tí wọ́n máa generate in in a week.
Wọ́n generate owó. Wọ́n generate nonsense.
Tí wọ́n bá ń pump àwọn owó yẹn sí orí tó fi ń ṣe road network àti road reconstruction àti road construction lẹ́kọ̀ọ́, Paris ò lè fine tẹ́kọ̀ọ́, because the money is excessive. Ó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Mélòó mélòó dẹ̀ ní size Èkó? Mélòó ní size Èkó? Èkó ò tó Èkó, èrò ló pọ̀ lẹ́kọ̀ọ́. Èkó ò tóbi. If not for traffic, you can drive from Badagry to Ẹ̀pẹ́ within 2 hours, within 2 hours tí road bá da láàrin gbogbo end of Lagos State nìyẹn. Láti Badagry lọ sẹ́pẹ́, you can drive 2 hours. So, but resources tó wà ń bẹ̀ ó pọ̀ débi pé if they want to make Lagos look like London, look like, as in any go look like Dubai gan, they can do it. Resources yẹn wà, ṣùgbọ́n the resources níbo ló ń lọ? Is going into private pocket, private purses, private pocket. Ṣáwọn tó lè wò ṣùṣùn pé ó yá, ẹ jẹ́ ká sanfil ibì kan, and they will be selling bóyá bíi per plot of land 500 million, 500 million. Wọ́n kàn máa sanfil ilẹ̀ ni, ó yẹ sanfil hectares of land, wọ́n á dẹ̀ máa gé ta by me, wọ́n á máa gé ta.
Power tap, ẹ power tap.
Nǹkan tó yẹ pé wọ́n kàn ṣe ni, ẹ wo Atlantic, ẹ wo Atlantic kìíní tó kọ́, ẹ mọ iye tán ta abẹ yẹn ni, ẹ mọ iye tán ta. Wọn ò gba náírà, dọ́là ni, dọ́là ló ń gbà. Tó bá yẹ pé irú owó yẹn bọ́ sí ọwọ́ government and government is using it judicious. Ṣé bẹ́ẹ̀ nìkan ló wà, ẹnìkan ló sọ kíní kan gbà kan náà, gbogbo àwọn Federal Palace Hotel, gbogbo àwọn hotel tó ń pawó fún Èkó gan originally tẹ́lẹ̀, they are no more in the hands of the government. Wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. It's being managed by individual, it's being ṣé coho ni àbí it's being even ceded to individuals láti máa fi pawó. Gbogbo nǹkan Gbogbo nǹkan ti di pé wọ́n ti pín wa sọ́wọ́.
Ìtọ́ tiẹ̀ ti tà gan tán ti tà.
Invariably, wọ́n ti pín wa sọ́wọ́. Àti BRT gan, àwọn kan náà ni wọ́n wà ń díẹ̀ tó yẹ pé yes, wọ́n ti pín wa sọ́wọ́. The only thing Lagos is doing is paying salary of government workers. What do we benefit in Lagos? The commercial and the most. There was a time a statistic was rolled out that 56% of cash flow in Nigeria is domiciled in Lagos. Gbogbo state tó kù ló pín 44. Èkó ní 56 cash flow, pé ká ṣe business cash ní Nàìjíríà kó tó di pé transfer popular.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà, bẹ́ẹ̀ ni ó wá kù ní Ìlọrin, àwọn Ọ̀yọ́ State yẹn náà, gbogbo transportation wọn náà individual ni o.
Individual báwo ṣé ókè?
Láìpẹ́ gbogbo transportation wọn kò lọ sápò ìjọba.
Ẹ wọ ṣe rí àwọn yẹn sì yàtọ̀ sí kò díẹ̀.
Àwọn yẹn yàtọ̀ sẹ́kọ̀ọ́. Àwọn ẹ jẹ́rìí ẹ kàn àwọn yẹn sì ń kówó lẹ̀ o, because wọn ò ní avenue resources tí kò lè ní láti pé tábà tiẹ̀ gbowó àdíṣe ká san salary, ká dẹ̀ ṣe one or two things, the money is available. Kí ni Kwara fẹ́? Kí ni Kwara ní tí wọ́n bá gba tí wọ́n bá tí wọ́n bá tí wọ́n bá make sure pé internally generated revenue wọn ó wà up to ó dọ́wọ́ government, ó dọ́wọ́ government.
Up to standard.
Èkó with ah, if Tinubu could run the administration of Lagos State for 7.5 years without collecting federal allocation, that's to tell you pé Èkó need anything more now. Èkó can survive even with or without anything. Pé èló lówó àwọn owó títì, owó kínní, compared to nǹkan tí Èkó ń jẹ? Look, pep, ẹ lọ gbé container jáde láti port kẹ́ ẹ fẹ́ gbé kọjá lẹ́kọ̀ọ́. Iye tí wọ́n fi ń gbé container láti Àpápá tẹ́ máa san tó máa já sí Ìkòròdú, ó ju iye tẹ́ máa fi gbé láti Àpápá pẹ̀ ń gbé lọ east lọ, because if they know you want to offload in Lagos, at every junction, at every bus stop, àwọn boys ń wèlé yín ni. Ibòmíì wà, ẹ̀sán 300,000. Ibòmíì wà, ẹ̀sán 100,000. Ẹ̀sán owó ẹ̀sán kẹ́ tó offload lásán gan ládùúgbò gan, àwọn àti tó ní receipt àti tí ò ní receipt, wọ́n máa mú wá ni. Tó yẹ pé yes, tẹ bá ẹ afẹ́ já container lásán gan, ẹ máa wò pé, why am I engaging myself in this kind of business? Why am I in this?
Ó wà frustrating.
Why this?
Bá a ṣe máa ń ṣe ni, ó wà frustrating.
Ó wà frustrating gan, ó wà frustrating gan.
Torí ẹ̀ làwa náà ṣe lè gbé mọ́tò láti bíbá ibi tẹ́lẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń kó mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí máa fẹ́ lọ Nàìjíríà, máa send mọ́tò tí mo máa lò ní bẹ́ẹ̀ ní ìsìn Òun ṣe mọ́, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́.
Mọ́tò. Wọ́n bàjẹ́, wọ́n tiẹ̀ wọ́n ti wọ́n tiẹ̀ wọ́n pa business ẹ̀. There was a time tó yẹ pé mo kó mọ́tò.
Ẹ Imagine, Gùrẹ́sì kan ní kí n load mọ́tò, kí n load Ford Transit tí bíbá mi ò gbọ́dọ̀ kó nǹkan kan sí i, kó dẹ̀ máa bọ̀ náà. Ìyàtọ̀ ẹ bá kó nǹkan sí i, ní port of entry náà ti máa empty bọ́ọ̀sì.
Oṣù ọjù, oṣù ọjù, wọn máa àkọ olè jíjà nínú mọ́tò, vehicular kínní lu tó bá loot nínú mọ́tò, àbí wọ́n ń vandalize mọ́tò, àbí wọ́n ń yọ nǹkan nínú mọ́tò, port ló ti bẹ̀rẹ̀. Port ló ti máa ń bẹ̀rẹ̀, ló ti máa ń bẹ̀rẹ̀ pé ìgbà míì ẹ lè wá catalyst, àbí kẹ́ wá silencer mọ́tò tì, ẹ fẹ́ lè wá steering gan tì ńgbà míì.
Àbí táyà.
Àbí kẹ́ wá táyà tì. Wọ́n tún ṣe é débi pé wọ́n tún máa ń pààrọ̀ táyà. Wọ́n á lọ yọ tuntun, wọ́n á yọ tuntun ẹsẹ̀, wọ́n á lọ wá ìtò tẹ̀lá, wọ́n á bá yí kó sẹ́sẹ̀.
Gùrẹ́sì. Gùrẹ́sì.
Wọ́n á gbé ríìmù sí ẹsẹ̀.
Highlander tí mo gbé, wọ́n tún ta key fún mi, kọ́kọ́rọ́ mi, èmi mo ní kọ́kọ́rọ́ sí fi sínú ẹ̀, mo tún fi mark sí. Wọ́n tún sọ fún mi pé mi kọ́ ni mo ní kọ́kọ́rọ́. Wọ́n láti ta kọ́kọ́rọ́ mi fún mi ní 200,000.
Lágbára Ọlọ́run.
Kọ́kọ́rọ́ mọ́tò mi.
For how long abẹ́ ti kiri?
Wọ́n tún ta fún mi.
Ẹ wò, mo ìgbà kan mo kó àwọn mọ́tò, mo kó mọ́tò bíi mẹ́rin kan gbà kan. Ìgbà tó máa dé, ó lọ dé sọ́wọ́ ìgbà tí ó sòwò. Àwa ń wówó tá a fẹ́ fi clear káàkiri káàkiri. Ìgbà tó wó máa dé, demurrage ti ga. Ìgbà tí demurrage máa tún ga, tí mo ní, "À, ẹ jẹ́ n tún wówó demurrage." Ìgbà tí màá tún wówó demurrage lọ, tí màá tún kó wá, ó tún ti kọjá àyè tí mo wá lọ. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tí mọ́tò fi lo 9 months níbẹ̀ tí mi fi rí mọ́tò kankan gbà.
Ah, ẹ lè rí gbà láéláé, bí kò owó tẹ máa fi gbà gan kò ẹ lè rí ta.
Ẹ pé tá a bá lo gbogbo pé, ah, sáré bá ń gbogbo, mo fẹ́ san demurrage, tẹ́ ẹ bá ti débẹ̀, demurrage yẹn tún ti ju iye tẹ́ ẹ fẹ́ san lọ.
Wọ́n máa mọ̀ mọ̀ fi demurrage yẹn, wọ́n fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn gan.
Ó ti ju demurrage lọ. Mo dábùjá lórí case gan ní head office custom. Wọ́n ní kinní kan, wọ́n kọ́, wọ́n ti auction, wọ́n ṣe kinní kan. Ẹ ti máa Nàìjíríà, for crying out loud. Wọ́n kàn máa wọ́n máa ṣe ní Nàìjíríà yìí ló lè sọ bó ṣe jẹ́ pé yes, abracadabra wà ní Nàìjíríà, olówó lè di olòṣì lè di millionaire overnight. Bẹ́ẹ̀ náà ni wọ́n lè wreck èèyàn ńlá kó dẹdun arinlẹ̀. Wọ́n lè wreck èèyàn.
Now, okay, that is that about that. Next topic now, ọmọ success onílé o, ẹ̀yin panelists, ẹ̀yin comment section, mo tún gbede. Ọmọ success, she contacted me o.
Ah, Olúwa ṣeun.
Ó pè mí, ẹ jẹ́ n play voice yẹn.
Kò nídìí pé ń play ẹ.
A máa play o. Ah, nǹkan tó sọ ni máa play o. Kí gbogbo àgbáyé gbọ́ ni mi ò ẹ mọ̀ pé public mò ń dì pẹ̀lú.
Ẹ̀ báwo? Ṣé o ti jáde?
Ẹ jọ, ẹ máa gbọ́ bí tí ọmọ yìí ti sọ wípé èèyàn kan sọ fóun Wípé wọ́n ń gba owó fóun níbí báyìí. Ẹ máa gbọ́ níbí báyìí. Ẹ jẹ́ bá mute gbólóńdún yẹn náà. Mo kí kinní lè gòrẹ́sẹ̀ bá mute lọ́dọ̀ yín sà, kẹ́ ẹ lè gbọ́ clearly torí kò fi bẹ́ẹ̀ loud. Ṣóyá. Ẹ̀hẹ́n.
Ẹ rá ní kẹ́ gbá wọn sókè, olórí ẹbí.
Ta ni?
Ẹ bá mi bọ̀dá láti ẹ bá mi ẹ gbédèrà sókè, ẹ jọ.
Down.
Ẹ báwo?
Ibi tí mo ti correct mistake mi lélẹ́yìí, ṣe rí i pé eléyìí ẹ gbóhùn èmi àti ẹ̀, ó ti yé yín.
Tó ti jáde.
Mama, I'm coming. Mi tí jáde, mo ṣe wà níbẹ̀, ọkọ̀ fún mi fóònù. So èèyàn kan wá sọ fún mi pé èmi wá béèrè owó lọ́wọ́ ẹ̀ pé kọ́ ti assist mi torí owó tí mo fẹ́. Wait, mama, one minute now. One minute, I will drop. Please. Ah, one minute, one minute, please. So èmi wá ní pé kẹ́ni yẹn fún mi kó jẹ́ ẹni tí wọ́n fẹ́ fi assist mi torí owó tí mo fẹ́ fún wọn, $8,000 ni. So èmi ti ní four, ẹ bá pé mi náà ń ṣiṣẹ́. So mo ní four, àǹtí mi náà tó fowó sí.
Four.
Ó wá fún mi three five. Mo wá sọ fún mi fún àwọn àjọ wa.
Three five. Three five.
Ó wá ní pé òun wà lọ́dọ̀ láti ṣe ọ̀dọ̀ kan jọ bàbá ìpè kìí láti ṣe múnà. Mi ò rí wọn bá ń sọ̀rọ̀ láti ṣe
Wọn ò tí wọn ò dáwó fún ẹ. Point of correction, wọn ò dáwó fún ẹ. Nǹkan tó kàn ṣe ni pé a fẹ́ dáwó fún ẹ, àdẹ mọ bí àdẹ tí ì rí lámì ìdẹ tí gbóhùn ẹ. So now tó sọ̀rọ̀, I will bring it out.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojú òní tì í. Ṣé kí n send account number tó máa bá mi fi sí ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run lórí ẹ̀.
Send account number sí mi. Ṣé tọ́ba ṣọ́ máa fi ẹ́ lẹ̀ ni àbí wọ́n fẹ́ deport ẹ?
Wọ́n máa fi mí sílẹ̀, ó bí mi léèrè pé ṣé mo máa dúró ni, ṣé mo kọ́ bá mi ṣe residential card mi àbí mo fẹ́ máa lọlé. Èmi wọ́n sọ fún èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní láti ṣe sọ fún mi pé máa bọ̀ lọ́dọ̀ àwọn Dublin tẹ́lẹ̀. Mo ní tó bá jẹ́ pé mo lọlé, ẹni yẹn náà wá jọ àjọ fún sọ̀rọ̀ Mohbad ni. Mo ní tí n bá lọlé, màá lọ ṣe ìlú bòmí. Tó bá dẹ̀ kí n ṣe dúró náà bọ́ kí n ṣe ọkọ́.
Èèlò lówó tó wá kù sí?
Ẹ bá wa power tap, ẹ jọ. Ẹ bá wa power tap.
Ó wá sọ pé kì í sábà sábà ń sọ̀rọ̀ pé bí wọ́n ti bá ṣe sí ìjẹ́ ọkọ̀ kúrò ní custody àwọn immigration mọ́. Kí n tó mọ̀ tí bá ti sanwó yẹn.
Ẹ ló mú ògbọ́ ẹ o.
Mo ní pé owó yẹn, $8,000 tó béèrè lọ́wọ́ mi yẹn, òun ni pé mo lọ overstay lọ́dọ̀ wọn, òun ló ń dà mí láàmú fún pẹ̀lú pé mi ní residential card wọn.
Èèlò ló wá nídìí sí?
Wọ́n ní ó overstay, wọ́n fẹ́ filẹ̀. Ọ̀yà Ìdẹ̀ra, what do you have to say?
Allah, ẹ kalẹ̀ olórí ẹbí.
Jẹ́ kalẹ̀.
Ẹ kalẹ̀ gbogbo panelists. Lábọ̀rọ̀ Ọlọ́run àkúkú ní ṣe oore ṣe. Ṣé ti rí? Èmi jẹ́ nìkan tó jẹ́ pé nínú gbogbo nǹkan tí n bá ń ṣe láyé yìí, mo máa ń fẹ́ plain. Ó dùn mí pé Dolly B, mo ti ní kí Dolly B gan máa bọ̀ ní panel yín lálẹ́, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo block ọmọ Success nítorí pé àwọn ọlọ́pàá yẹn, wọ́n ń gbogbo contact tó wà ní orí fóònù ọmọ Success, wọ́n ń track ẹ̀ down. So ní last month kọ́ ni mo wá ń gbọ́ tí lady kan, torí àjọ ń dájọ́ month tèmi àtọmọ Success bẹ̀rẹ̀ àjọ yẹn, ọmọ Success ló host àjọ yẹn, month yẹn náà lọ gbé e sóye yín. So lady kan wà nínú group tá a ti ń dájọ́ yẹn.
Dolly P náà wà níbà.
Ẹ̀hẹ́n. Lady kan wà nínú group tá a ti ń dájọ́ yẹn. Lady yẹn ló wá message mi pé mo ní voice note lady yẹn o. Oh, lady yẹn message mi tí èpè tí èpè.
Màá gbé ẹ jẹ́ Mo fẹ́ gbé àwọn nìkan bọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ta ló fẹ́ bá àbọ̀ì? Màá gbé wọlé padà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbẹ́ mi.
Ṣé kí n continue, sir?
Continue, kí ló ń ṣẹlẹ̀?
Tí èpè tí ọmọ Success tí gẹ̀ yẹn àtọmọ Success tó ń ṣẹ́ fúnra wọn láì ń ṣe mí, tọmọ Success ní why, kí ni reason tèmi ṣe máa lọ máa sọ fún àwọn TikTok pé wọ́n mú òun, ní pé ṣé òun rán èmi iṣẹ́ ni, ní pé ṣé òun sọ fún anybody pé Baghdad lòun wà ni. Mo ní ṣé ọmọ Success ló sọ gbogbo eléyìí fún ẹ? Gẹ́ ẹ ní yes, ní pé in fact, Àǹtí Dẹ̀ra, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ nìyí, báwo lè máa sọ mo ní wow, really?
Hello, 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 má lọ jìnnà. Ṣé ìwọ ní evidence ibi tó ṣé ẹni tó send nǹkan fún ẹ ní evidence ibi tó ń sọ?
Ó ṣe voice note yẹn wà lọ́wọ́ mi now. Màá send voice, mo send voice note yẹn sínú ilé now. Mo send voice note yẹn wà lọ́wọ́ mi, bọ̀dá olórí ẹbí, màá send ẹ̀ sí yín.
Ṣe first note ta ni?
Ọlọ́run bá mi Ọlọ́run bá.